Mo kí wa lọ́kùnrin lóbìnrin, àtọmọdé àtàlàgbà. Orúkọ tèmi ò yípadà, Àjànàkú Akéwì, iná ńlá gorí ilé fẹjú. Òjì lóru kan bẹbẹ akọni ọmọ tí dé sí níbi ogun. Mo kí yín ní tẹ̀sọ́ tẹ̀sọ́, mo kí yín ní tológun tológun. Mo rí fídíò kan ní èyí tí mo rò pé ó yẹ kí a ṣàfihàn ẹ̀. Because Yorùbá bọ̀, wọ́n ní òjò tó pa àjẹ́ lóru ọ̀gànjọ́, bí irú wọn délé, wọn ò ní délé wí. Àwọn tó ń ṣẹlẹ̀ sí àwọn ọkùnrin wa, pàápàá jùlọ àwọn tó wà lókè òkun. Ẹnu kọ kísà ó kọ̀ròyìn nígbà tí mo rí irú nǹkan yìí. Kó tó di pé ẹ máa ṣàlàyé ohun tí ó fà á àti ọ̀nà àbáyọ. Ẹ wo fídíò yẹn. Tí ẹ bá ti wo fídíò yẹn, tá a bá dé, á pẹ̀kẹ́lù, á sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ kú kalẹ̀.
You are living here, did I have problem with this man?
No.
But this man is telling people, I want problem with him. I want to throw him out. Right?
Yes.
And take his out.
Yeah.
He said, still no. And I'm telling you, my bed.
Yeah.
Do you believe your mama is crazy or this man is crazy? Who is crazy?
Opa.
Opa is crazy, right?
Yes.
And I'm telling you that this man is spoiling me outside. I know he did.
Yes.
And I will ask you in front of him.
Yeah.
So he will say, "I'm sorry. Yes, I was the one." Because if not today, I will beat him. Is it right if I beat him today or not? Because I will show you after I beat him the proof.
Yes.
Are you okay with that or not?
I'm okay.
Okay. Did you tell someone that I came in Belgium here? Your sister was the one. Mama, are you recording?
Yes.
Are you, hey? Are you good? Hey, listen good. Hey, hey, don't talk, don't talk. Because I respect very much. Mabe, who was the one hold me in Düsseldorf?
Huh?
Was me or your grandmother in Düsseldorf?
My grandmother.
Good. And today I'm holding someone in your grandmother age, right?
Yeah.
No, Mabe, don't be scared. I know what I'm doing. Hey, don't talk. I say calm down. Mabe, I know what I'm doing today, right? So, look what I'm doing with Opa today. They say they are the good one. I'm the bad person.
Yeah.
Did you see me like this? Do you see me like this before?
No.
No, right?
Bọ̀, mo kí gbogbo wa, ẹ káàbọ̀. Ẹ má mind face mi, mo ṣẹ̀ jí ni, mo ṣẹ̀ jí ni. Àmọ̀ràn fún gbogbo ẹ̀yin ọkùnrin wa, ẹ̀yin baálé ilé tẹ́ fẹ́ jápa lọ sókè òkun. Ohun tójú òkú ń rí nínú sà, òkú nìkan ló lè sọ. Mo fẹ́ jápa, mo fẹ́ lọ ìlú òyìnbó, èmi náà fẹ́ hustle, ẹ fẹ́ seek greener pasture. Kò sí aburú ńbẹ̀, kò sì sí àléébù ńbẹ̀ pé a fẹ́ gbìyànjú, a fẹ́ fi ìyànjú, a fẹ́ fi kún ìgbìyànjú wa. Inú Ọlọ́run dùn sí i, bó ṣe yẹ kó rí náà nìyẹn. Ẹ wo arákùnrin tẹ́ gbọ́ fídíò ẹ̀ yẹn, ẹ rí i pé ó ti wà depressed débi pé mere looking at him is no longer a man. Wọ́n ti fìtìnà tì, wọ́n ti rí fìtìnà tì, wọ́n ti fàyè hàn. Ẹ rí i pé ohun tí ń ṣẹlẹ̀ sáwọn èèyàn wa lókè òkun ó kọjá kèrémí. Fún wọn tó ń pinnu láti sọ pé mo fẹ́ jápa, fídíò yìí jẹ́ ẹ̀kọ́ fún ọ, because bá a ṣe ń ṣe nílé wa, wọ́n lè wọ bòmíì ni. Ẹ̀yin tó ṣe pé woman beaters ní yín, tí ìyàwó yín bá sọ ẹ́, ẹ ti gbà lójú. Mo láyọ̀ láti sọ fún yín pé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ lókè òkun. Ìlú tí ń gbé obìnrin, tí ń pé tọkùnrin báwo ni. Nídìí èyí, ọ̀rọ̀ yín ó gbèrò, ó gbèrò. Mo wo fídíò yìí, ó jẹ́ ẹ̀dùn ọkàn fún mi. Ẹ rí i pé oríṣiríṣi àwọn voices lẹ́ ń gbọ́, bẹ́ẹ̀ tí ń gbọ́ ti woman tí ń na bàbá, bẹ́ẹ̀ náà lẹ́ ń gbọ́ tọmọdé kan. Ohun tó tiẹ̀ wá ṣe ìyàlẹ́nu ni pé irú ọmọdé yìí kò mọ̀, wọ́n ní ọmọdé ń gèrò, ó ń gégi ni. Ọmọdé bojú ó bú ìrókò, ó bojú wẹ̀yìn. Òòjọ́ kọ́ lolúwéré pa ni. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ohun tí bàbá yìí tẹ̀ ń fojú bàbá àgbàlagbà yìí rí. Ó kàn yẹ pé lọ́pọ̀ ìgbà kílẹ̀ tó pòṣìkà, ohun rere á ti bàjẹ́. Ọ̀pọ̀ ló ti rí pé nítorí wípé àwọn ní agbára, wọ́n á máa ṣe agbára yẹn lò.
Pàápàá nínú àwọn obìnrin wa tá a mú wá láti orílẹ̀-èdè Nàìjíríà, láwọn ọmọ ojú òrọ́ lárí. Ẹ wo bó ṣe ń ṣe arákùnrin yìí. Ó lágbára. Ọ̀pọ̀ nínú àwọn fans mi tí ń bẹ ní diaspora ni wọ́n máa ń sọ fún mi pé, "Àjànàkú, for you to have a successful marriage ní diaspora lókè òkun, kò bá rọrùn dé, kò bá rọrùn dé rárá." Àti rí àwọn ẹni tá a gbẹ́ léyín tó padà wá ń fi eyín òun gé ni jẹ. Nígbà tí ẹranko bá ń lé ọdẹ kiri, ẹ rí i pé ọ̀rọ̀ ti di bá mi nù. Ọ̀pọ̀ ni wọ́n máa ṣe bí angel, ni wọ́n máa ṣe bí innocent kó tó di pé wọ́n mú wọn lọ sókè òkun. Ọ̀pọ̀ obìnrin tó ṣe pé tá a ti rí wọn gẹ́gẹ́ bí wife material, tá a rí wọn tí wọ́n níwà gidi, ni wọ́n ti torí pé agbára ń bẹ lọ́wọ́ wọn pẹ̀lú òfin tí wọ́n fún wọn nílùú òyìnbó, àwọn náà wá di wèrè sí ọkọ lọ́rùn. Ọ̀pọ̀ ọkùnrin ni wọ́n ti lé jáde nínú ilé ẹ̀, nínú ilé tó fowó ẹ̀ rà, tó ṣe pé ẹni tá a ní a fẹ́ sojú àánú fún, ó padà wá lé ní kúrò. Àti ráwọn tí wọ́n torí ẹ̀ tí wọ́n deport ọkùnrin wọn wá sí Nàìjíríà tí wọ́n fẹsẹ̀ gbálẹ̀ kiri, táwọn sì ń jayé ọlọ́ba. Ìwà yìí kù díẹ̀ káàtó. Ìdí abá nìyí tí mo fi fẹ́ bẹ ẹ̀yin ìyá wa, pàápàá jùlọ ẹ̀yin tí ẹ ti lérò pé a ti kò jẹ́ bolóòṣà lọ́wọ́, ó kù baba ńlá baba ẹni tí yóò bọ̀. Ẹ bá wa dẹ̀ sílẹ̀ díẹ̀díẹ̀ fún wọn. Ẹ dẹ̀ lẹ̀. Pé mo lọ mọ́ ọmọ lábúlé, ìyẹn ò ní kí ó má fojú yín ráre o. Àti ráwọn tá a mú lábúlé tó ṣe pé nígbà tí wọ́n máa mú wọn, lẹ́yìn Ọlọ́run, ọkùnrin tó mú wọn lọ ìlú òyìnbó ni wọ́n tún rí bí Ọlọ́run kejì. Àmọ́ lọ́gán tí wọ́n débẹ̀, ìṣòro pàdé ọ̀rẹ́dà, ń bẹ̀rẹ̀ sí í lájá. Ó gbà pérò. Agbára lọ́wọ́ Ọlọ́run, a ní bọ́ sọ́wọ́ o, a sì ní ṣìrìn, a ní ṣìṣe. Ẹni tá a ràn lọ́wọ́, ẹni tí ó bá wa lò gbé sí ayé, tí ó pa wá lẹ́kún, Ọlọ́run ò ní jẹ́, ò ní bá wa lé. Gbogbo ohun tójú arákùnrin yìí rí, ẹ rí i pé ó kọjá ohun tó lè rò níròyìn. Ó sì ṣeé ṣe pé kó má tíì ní pépà, ìyẹn ìwé ìgbélùú. Ṣé Yorùbá bọ̀ wọ́n ní a kì í béèrè ikú tó pa bàbá ẹni tọ́wọ́ ẹ̀ bá tí tẹ̀kù idà. Téèyàn ò bá ti léwèé ìgbélùú, ohun ojú àwọn ọkùnrin máa ń rí. Ọ̀pọ̀ nínú wọn ló máa ń turn to gigolo. Ọ̀pọ̀ ni ó ṣiṣẹ́ ọdún mọ́dún láì ní rí kọ́bọ̀ gbà, látàrí pé wọn ò fẹ́ padà sórílẹ̀-èdè Nàìjíríà, tójú wọn sì ń ráre lọ́wọ́ obìnrin. Oríṣiríṣiríṣiríṣiríṣi. Ẹ̀yin ìyá wa, ẹ bá wa dẹ̀ díẹ̀, ẹ dákun, ẹ bá wa ṣe kíni, ẹ bá wa dẹ̀ díẹ̀. Ṣé kò yà yín lẹ́nu pé irú arábìnrin yìí, irú arákùnrin yìí, kò sẹ́ni tó lè rojọ́ ẹ̀ fún táyé lè gbàgbọ́? Despite the fact pé wọ́n rí fídíò, tó ń bá rí fídíò yìí, ìyẹn ò ní kí wọ́n fi ẹjọ́ ṣègbè sẹ́yìn ọkùnrin. Ìlú yẹn lókè òkun, ìlú tó ń ṣègbè àlejò, tí ń fojú onílé ráre ni. Ní èyí tó túmọ̀ sí pé obìnrin ní òfin ìlú òyìnbó ni wọ́n máa ń gbè sí lẹ́yìn. Nídìí èyí, ó gbèrò. Ìwọ tó ń pinnu láti sọ pé kó mú obìnrin láti orílẹ̀-èdè yìí lọ sókè òkun, rò lẹ́ẹ̀mejì o. Ọ̀rọ̀ rẹ̀ má lọ dàbí ọ̀rọ̀ Russia àti orílẹ̀-èdè Ukraine. Kí ìwọ ọkọ má lọ jẹ́ Russia, tóbìnrin má lọ jẹ́ Ukraine. So nídìí èyí, wọ́n ti ní èrò, òun lọbẹ̀ gbẹ̀gìrì, ó gbà pérò, ó gbà pérò. Kí ni mo tún fẹ́ sọ? Ẹ bá set kíní yẹn sókè. Gbogbo ẹ̀yin tẹ́ fi ìyàwó yín sílẹ̀, tẹ́ sọ pé ìyàwó ìlú òyìnbó ni lẹ̀yin fẹ́ fẹ́. How market? Kí lójú yín rí? Kí lohun tẹ́yin ń go through? Kí lẹ̀ ń là kọjá? Kí là là kọjá yín níwájú àwọn ọmọ tí ò lé èpo lójú? Ẹ wo irú arábìnrin yìí, ẹ wo ohun tójú bàbá àgbàlagbà yìí ń rí. Tọmọdé, ọmọ kékeré yẹn náà gbé kámẹ́rà, ó bẹ̀rẹ̀ sí record, ẹ̀yin ń rẹ́rìn-ín.
Bó tiẹ̀ jẹ́ pé àánú ọmọ kékeré yẹn ó ṣe wá torí kò mọ ohun tí ń ṣe, ẹkún ọjọ́ ọ̀la. Nídìí èyí, ẹ̀yin ìyá wa, ẹ̀bẹ̀ náà là á bẹ̀ òṣìkà o, kó lè jẹ́ aráyé gbé, à á bẹ̀ yín ni. Ẹ ṣàánú, ẹ wo àwọn baálé wa, ẹ̀yin wọn ọkọ yín, ẹ wò wọ́n ṣe lóore, ẹ wò wọ́n ṣe láàánú. Ẹ jẹ́ kí mentality wa tí wọ́n fi kọ́ wa ní Nàìjíríà, ẹ jẹ́ kó sọ̀rọ̀ látara yín. Ẹ má torí pé a ti gbàgbára lé yín lọ́wọ́ ká wá mọ̀ sílò. Ẹ̀yin lẹ lè ní o, ẹni tó lọ́la wà. Àti rí àwọn ọ̀pọ̀lọpọ̀ tó bínú torí irú ìwà àrífín yìí tí wọ́n wá sí orílẹ̀-èdè yìí, tí wọ́n wá, wọ́n lọ bẹ Ṣàngó lọ́wẹ̀, tí wọ́n lọ bògún lọ́wẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀ ká máa fi kú léra wa kiri. Try to be a submissive wife gẹ́gẹ́ bí obìnrin tá a kọ́ ń lé rẹ̀. Ẹ má torí pé òfin ìlú òyìnbó ṣègbè fẹ́yìn obìnrin, kẹ́ wá máa fojú àwọn àbálé wa, àwọn ọkọ yín, kẹ́ máa fi ráre. Ọ̀pọ̀ nínú yín ló wà ní single tó ṣe pé bá ṣe ń ti ọkọ kan síwájú ni wọ́n fi míì pààrọ̀. For how long lẹ fẹ́ ṣe yẹn dà? Ọjọ́ alẹ́ yín ó mẹ́hẹ̀. Nídìí èyí, ẹ dákun dábọ̀, ẹ fi yèdénú, ojú ò ní tì yín. Mo wí yìí, mo sọ yìí ná, mo sọ yìí, mo dákẹ́. Àjànàkú Akéwì lórúkọ tèmi. Iná ńlá gorí ilé fẹjú, òjì lórúkọ bẹbẹ. Akọni ọmọ tí dé sí ni bí ogun. Tó bá tún di ọjọ́ míì, ọjọ́ rẹ̀, a tún máa mú ohun tí ń ṣẹlẹ̀ wá láti máa fi kọ́ra wa lẹ́kọ̀ọ́. Kẹ́ sì máa dákun, kẹ́ máa bá wa subscribe sórí page yìí. Ẹ ṣeun.